Àṣírí ti tú, ẹ́, àṣírí ti tú. Ah! Ìkúnlẹ̀ abiyamọ o. Ẹ tẹ̀jẹ̀ kí n kọ́kọ́ kí ẹ̀yin èèyàn mi tẹ̀ wá nulẹ̀ náà. Mo kí gbogbo wa káàbọ̀ sórí ètò yín, ètò wa, kètò Mass BTV, níbi tí a ti ń sojú abẹ níkò. Ah! Nǹkan ti ṣẹlẹ̀. Orí ọ̀kẹ́rẹ́ koko láwo, tá bá wí fọ́mọ ẹni a gbọ́. Ah! Eléyìí tún gbẹnu tán. Àṣà àti ẹ̀ tí rí kankan. £48,000 la gbọ́ pé ìyá Onítìrí gbà lọ́wọ́ àwọn kan tẹ́lẹ̀. Èwo tún leléyìí? Ah! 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 Ẹ̀yin èèyàn wa, tẹ́ bá gbọ́ voice note tí mo fẹ́ play yìí, ah! Ìyá yìí ti bayé jẹ́, ó ti bọ̀run jẹ́, kódà ó ti banu sàárè jẹ́. Ah! Orí ọ̀kẹ́rẹ́ koko láwo, tá bá wí fọ́mọ ẹni a gbọ́. Ṣe bá sọ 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 sọ, a pariwo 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 pariwo, a sọ̀rọ̀ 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 débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń rí wa bí ẹni tí ò mọ̀kọ́ tó ń ṣe mọ́. Ṣùgbọ́n nísìnyí kọ́, ọpẹ́ tọ́ sí wa, ẹnu wa gbẹ̀rò gbọ́rọ̀. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Bàbá yìí ń dúpẹ́ lọ́wọ́ wa ní báyìí lẹ́yìn tó voice note wà o, mo máa play ẹ̀ nísinsìnyí. Bàbá yìí ń dúpẹ́. A wá béèrè pé kí ni ìdí ọpẹ́ ẹ̀. Ó ní gbogbo ọ̀rọ̀ tá à ń sọ láti jọjọ́ yìí, ó ti la àwọn lójú. Ó nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ láti máa sọ̀rọ̀, àwọn rí wa bí ẹni tó ń constitute nuisance, káwọn rí wa bí ẹni tí ò mọ̀kọ́ tó ń ṣe pé bọ̀ nísìn, as time goes on, gbogbo àwọn àṣírí tá à ń tú, tá à ń kó síta yìí, ó wá jẹ́ káwọn realize wípé òtítọ́ ọ̀rọ̀ là ń sọ. Ẹni yìí sọ débi pé ó ní òun wà nú àwọn tíya Onítìrí ti gbowó lọ́wọ́ wọn. Ẹ máa farabalẹ̀ gbọ́ voice note yìí. Tẹ́ bá gbọ́ voice note yìí, kẹ́ máa mọ̀ pé ah, tó bá mú ìyá Onítìrí, tó bá mú wọn, ah, kẹwọn ló jẹ́ kó kú sí, ẹ̀wọ̀n ló jẹ́ kí Dúpẹ́ Onítìrí kú sí. Ah, kábíyèsí Elédùmarè. A dẹ̀ sọ fẹ́yìn èèyàn wa, a sọ fún yín, a sọ fún yín, a ní kẹ́ má tẹ̀lé ìyá yìí. Àwa ti rí ìyá yìí tán. Àwa tẹ̀rí ta jáde, ta wá ń pariwo, tá à ń takoṣẹ́ ìyá yìí, kò kí ń ṣe pé a kórìíra ìyá yìí. Oko ẹrú tí ìyá yìí kó ilẹ̀ Yorùbá lọ, òun la kórìíra. A kórìíra ìyá yìí. Tí gbogbo yín bá rántí, kẹ́ máa rí pé ńgbà tí ìyá yìí kọ́kọ́ dé, gbogbo wa la gbà á tọwọ́ tẹsẹ̀, tá à ń pariwo ẹ̀ fáyé pé kìyàwó Abíọ́lá ti dé o, wọ́n ti fẹ́ wá darapọ̀ o, wọ́n ti fẹ́ wá kó wa kó lóko ẹrú o, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ fún wa. Ẹ tún wo nǹkan tí ìyá Onítìrí ṣe nísìnyí. Ah! Ṣé tó bá ń pèèyàn lólè, ṣéèyàn máa ń gbọ́mọ ẹran jó ni? Wọ́n ń pè yín lólè, ẹ dẹ̀ tún gbọ́mọ ẹran jó. Ìyá Onítìrí, àwọn tí wọ́n ń tẹ̀lé yín ò ní sọ̀rọ̀ eléyìí síta o, but àwa máa bá yín sọ síta. Kábíyèsí ẹ̀ Elédùmarè. Ha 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 ha! Bàbá Akíntóyè ò tí ì ṣe tó ìtẹ́ fi bẹ̀rẹ̀ sí ní pé bàbá yìí lólè o. Chief Sunday Igboho gbowó rí lọ́wọ́ ìyálà ìyá anybody tẹ́ fi ń pè wọ́n lólè o. Ah ah, ẹ gbà mí. Ẹni tí a dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó náà wọ́n kí ẹ̀ láti send receipt. Ó ní gbogbo receipt yẹn wà lọ́wọ́ àwọn. Ah, wọ́n ti sọ, wọ́n ní ẹni tó bá ní kó lòwe kan tí bàbá mi, tí bàbá bàbá mi máa ń pa fún bàbá mi, bàbá mi máa ń pa òwe yẹn fáwa. Báwo ni bàbá mi ṣe máa ń pòwe yìí? Á ní ọmọ tó bá lóun ò kàwé, kòun ò kọ́ṣẹ́, iṣẹ́ tó le ju ìwé àti iṣẹ́ kíkọ́ lọ ló máa padà ṣe. Ó dàbí ọmọ kékeré tí wọ́n ní kó kàwé, tó wá lóun ò kàwé, ẹ òun máa lọ kọ́ṣẹ́ ni. Ṣé iṣẹ́ kíkọ́ gan ò le jùwé lọ? Ẹni tó wá yarí kanlẹ̀, tó wá lóun ò kàwé, Òun ò kọ́ṣẹ́. Kèmi àti yín mọ̀ pé iṣẹ́ tó le ju méjì lọ ló máa padà ṣe. Ọmọ tó iṣẹ́ olè jíjà, ó le ju kéèyàn kàwé lọ, ó le ju kéèyàn pé kéèyàn kọ́ṣẹ́ lọ. A dẹ̀ sọ fún yín, a wí tó, a sọ gbogbo bá ṣe ń sọ, ṣe ló dàbí pé ọyún àgbàdo sẹ́yìn gbá, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ yín ti make mind yín látara ẹnu dídùn tí ìyá olórí kẹlẹ̀sì yìí tí ó ti lò fún yín. Àwa dẹ̀ understand, torí pa understand nǹkan tó ń ṣẹlẹ̀ náà la fi ń pariwo, torí pé a ti wí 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 wí, a ti sọ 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 sọ, but bá ṣe ń sọ tó tà ń pariwo tó, ìṣe ló dàbí ìpàkórìíra ìyá Onítìrí. Tẹ́yìn náà bá wá gbọ́ voice note yìí, ẹ máa mọ̀ pé ìyá Onítìrí kò yẹ lẹ́ni tí a sì bá wí fún yín, ẹ̀yin lẹ gbọ́. A wí fún yín, ẹ ò gbọ́. Mo fẹ́ jẹ́ káwọn èèyàn tún wọlé sí díẹ̀. Màá tó play voice note yẹn báyìí báyìí nísìnyìí. Ẹ̀yin náà ẹ wò ó, ẹni tí wọ́n bá gbé òótọ́ fún, tí ó bá tó bá lóun ò lè ra òótọ́, irọ́ ló máa padà lọ rà. Inú mi wá dùn pé ọ̀pọ̀lọpọ̀ yín nísìnyí ẹ ti rí òtítọ́ débi pé ẹ tún wá ń bẹ̀ wá ká má dáwọ́ prógráàmù tá à ń ṣe dúró. A ti sọ fún yín, àwa ti mọ̀ látilẹ̀ pé atúrọ́ tàbí èlùbọ́ òun ni Dúpẹ́ Onítìrí. Ká ẹ̀gbọ́n kan tí mo máa ń pè ní Dúpẹ́ Onígèlè rọ́. Ṣe rí gèlè tó wé sórí yẹn, kí irọ́ ló kúnnú ẹ̀ bám, irọ́ ayérayé òun ló kúnnú ẹ̀. Voice note tá à ń sọ yìí, ṣé kí n bẹ̀rẹ̀ sí ní play ẹ̀ nísìnyí àbí ká dúró díẹ̀ kí àwọn èèyàn tún wọlé sí i? Kẹ́ bàbá mi kọ sí comment section, yes, play. Tẹ́ bá fẹ́ kí n play ẹ̀, kẹ́ sọ pé play the voice note. Okay, one, play the voice note one, play the voice note two, play the voice note three, play the voice note, wait for somebody. Okay. Play the voice note tí mo ti rí ti pọ̀. So ìyẹn túmọ̀ sí ìkìyẹn gan jẹ́ kí n mọ̀ wípé ẹ̀yin èèyàn wa, ẹ̀ ń fọkàn bá wa lọ. Ẹ̀yin náà ẹ wo orú nǹkan báyìí. Ah, kábíyèsí ẹ̀ Elédùmarè. Bàbá kí tó yóò máa ṣe kọkàn tẹ́fi bẹ̀rẹ̀ sí ní pé bàbá yìí ló lè ṣe. Rántí pé first account tí bàbá yẹn máa gbé jáde láyé yìí kò ń ní central account, kò dẹ̀ kí ń ṣàwọn lọ́wọ́ in charge central account. Wọ́n ní àwọn èèyàn tó wà in charge ẹ̀. Tí àsìkò bá yá, a máa dárúkọ àwọn tó wà in charge ẹ̀. Kò yá báyìí. Mo tún fi àsìkò yìí fi kí àwọn ìyá àti bàbá mi tí wọ́n wà in charge mega rally, káwọn tí pásítọ̀ Ológun lolúwa. Mo fàsìkò yìí tún kí yín pé ẹ kúṣẹ́ takuntakun. Àwọn tó wà nídìí mega rally nìyẹn, tó ń ṣe gudugudu méje, tó ń ṣe yàyà mẹ́fà ní Yorùbá Nation. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo gbà tí ẹ̀ ń kún àwa ọmọ Yorùbá lọ́wọ́ láti ṣe mega rally, láti ṣe awareness. Kò ní bàjẹ́ fún yín láéláé. Back to Ìyá Onítìrí matter. Tí n bá ti play voice note yìí tán, kó ní kálukú mú tó bá jẹ́ tiẹ̀ níbẹ̀. Ah, Ìyá Onítìrí ti bà ayé jẹ́. Ah, ìyá yìí ti bà nǹkan jẹ́. Ah, ah, ah. A dẹ̀ sọ, a sọ fún yín, a sọ tó, a sọ tó, ṣùgbọ́n gbogbo bá ṣe ń sọ, ṣe ló dàbí pé a kórìíra ìyá Onítìrí ni. A fẹ́ jẹ́ kó ṣe nítorí ó jóbìnrin. Tá bá kórìíra ẹ̀, tá bá nítorí ó jóbìnrin, ìgbà tó kọ́kọ́ dé, kí ló dé tá gbà tọwọ́ tẹsẹ̀? Pàápàá jùlọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, kẹ́ mọ̀ pé mi ò kí ń sìndí àbòsí. Èmi Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka mass bearer for the bad leaders, aka Alógúnmáṣekà, mi sì ń dí àbòsí ṣàn láàrin kájé ní múní pẹ́kọrọ àìtódò tọ̀sí ní kọ̀ǹkọ̀ díjú àkèré díjú àìtọ́mọ́ ránṣẹ́ ní lọ ràkàrà wá kájọ jẹ́. Àìtọ́mọ́ ránṣẹ́ ni tó bá tó ránṣẹ́ ni gbà lọ ràkàrà wá fún mi ni lọ ràkàrà wá fún mi, ó yàtọ̀ sí lọ ràkàrà wá kájọ jẹ́. Ó ti ń bẹ́ẹ̀ nìyẹn. Mo máa èso kẹ́bà lè mọ èèyàn tèmi jẹ́. Kí Yorùbá Nation tó dé, kó tó dé, as far as 2010 ni mo ti di ẹni táyé mọ̀ tí mo ti ń gbóhùn sáfẹ́fẹ́. Òtítọ́ dẹ̀ lèmi máa ń sọ. I don't say what I can't defend. Irú eléyìí tí mo fẹ́ sọ nísìnyìí, voice note mẹ́tẹ̀ẹ̀ta yẹn nìyẹn. Kí ló dé? Kí ló dé, ìyá Onítìrí? Kí ló dé tẹ fẹ́ bà tàwọn èèyàn jẹ́ kí ẹ tó complete iṣẹ́ táwọn olóṣèlú gbé fún yín? Kí ló dé tẹ fẹ́ bà ayé àwọn èèyàn jẹ́ ráúráú kí ẹ tó complete iṣẹ́ tó olóṣèlú gbé fún yín? Àwa kan wà ta gbó lẹ́nu, ta gbó láyà, ta lè bá yín sòótọ́ ọ̀rọ̀, ta dẹ̀ mọ̀ with confirmation pé máa ń fún ẹ̀ǹdí yín Tinubu ló gbéṣẹ́ fún yín, ta dẹ̀ mọ̀. Ẹ jáde kẹ́ wá dínà yẹn pé ẹ kì í ṣe woman friend Tinubu. This is another ITT. Yes, ṣé rántí pa Abíọ́lá náà ó ṣe ITT, International Thief Thief? This is Dúpẹ́ Onítìrí ITT, International Thief Thief. This is another ITT. Yes. Chief, ara àwọn nǹkan tí Chief Sunday Igboho rí kó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lélẹ́yìí tó fi sọ wípé káwa ọmọ Yorùbá ká dá dúró. Kò sẹ́ni tó lọ bá Chief Sunday Igboho pé bọ́ ṣe ń pa àwọn èèyàn ẹ̀ yìí lọ́kọ́ lọ́jà fún wọn. Chief Sunday Igboho dìde fún wọn, dìde fún ara wọn látara wípé bí wọ́n ṣe ń pa àwọn èèyàn wa, káwọn èèyàn wa tó ń pa ló jẹ́ kí Chief Sunday Igboho dìde pé wọ́n ti ń lo àwọn èèyàn wa ní nílòkulò. Ìyá Onítìrí tún dé pẹ̀lú another scam ITT. Ẹ jẹ́ kí n kó má dàbí pé ẹjọ́ mi ti ń pọ̀ ju voice note tí mo fẹ́ play lọ. Kẹ́ jẹ́ kí n play ẹ̀ mẹ́ta ni màá play ẹyọ kan sì ká gbọ́ kí a sọ̀rọ̀ lé nǹkan tó bá kò tiẹ̀ nídìí kan kí n play mẹ́tẹ̀ẹ̀ta, kẹ́yìn náà wá sọ opinion yín.
Mo tó máa ń ti pẹ́ bàbá. Ọmọ yìí ti máa wò ó ti pẹ́ ti pẹ́ gan-an. Ṣé ẹ lọ́wọ́ pásítọ̀ bàbá ní three àti bàbá ṣe kó rí bẹ́ẹ̀?
Ṣé ẹ kó rí bẹ́ẹ̀?
Sórí platform yẹn.
Bẹ́ẹ̀ni.
Bí ṣe bá sọ̀rọ̀ lọ́wọ́ yìí, àwọn nìkan àtò 20 tí wọ́n ní àwọn yẹn o.
20 èló lẹ ní láti san $5,000.
Ṣé ẹ̀ ń gbọ́?
$100,000.
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́?
Nǹkan ṣo mo sọ pé bí ẹ ṣe bá lánàá láti oúnjẹ ní òbí. Torí pé mo ń ṣe follow up àwọn programs yẹn bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn kò lè wí pé á jẹ́ pé ẹ̀yin sọ òótọ́ ọ̀rọ̀ fún wa. Torí pé ní ọ̀dọ̀ bàbá wa pé àdàkó sí gbogbo àwọn eré ìtẹ́jà bàbá wa àdàkó sí. Àkó tí ẹnì kọ̀ọ̀kan bá ṣọ́ọ̀ ní $500,000 ọ̀nà 20 bàbá ìlú ló jẹ́. Máa lè pè ní màá rọ̀ yín. Afẹ́kẹ́ ní ìdarapọ̀ mọ́ bàbá Akíntóyè, ó ṣe pàtàkì sá. Ó ṣe pàtàkì fún wa láti rí pé ẹni ìdarapọ̀ bàbá Akíntóyè ìyẹn right path ẹ̀yìn.
Màá wá sáré wọlé bẹ̀rẹ̀ ibi tí message bàbá gbà lórí. Ẹ tí ẹ lè lọ́dọ̀ bàbá Akíntóyè ẹ nọ́mbà bàbá Akíntóyè ò lè lọ́dọ̀ yìí.
Wàláì.
Ìdí ni wípé ara lápọ̀ àmọ́mú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á jẹ́ pọ̀ wọ́n yẹn yóò fi tọ́ ẹgbẹ́ kò sí ìrètí tí yóò wá ṣe. Ẹ bẹ̀ bàbá nínú ìyàwó bàbá Akíntóyè. Ẹ tí ẹ bá ti padà lọ́dọ̀ tiẹ̀, ẹ̀yin ẹ dúró. Bí ìfowópamọ́ bàbá gbàgede, ẹ dúró gbàgede yìí. Kí ẹ máa wo ètò lọ. Ẹ máa bá àwọn nǹkan tí bí yá bá ṣẹlẹ̀. Tí ìgbésẹ̀ bá wà, tí olóyè Sunday Adéyẹmọ fẹ́ gbé, tí bàbá Akíntóyè fẹ́ gbé, wọ́n máa sọ fún bàbá bàbá nínú ọba àjẹmíjà wípé bàbá yà fẹ́ ṣe. Wọ́n á tẹ̀ sọ ọ̀nà tó máa gbà wọ́n bá ti gbogbo ẹ̀ jáde. Tí ẹ bá nífẹ̀ẹ́ sí ìgbà yẹn ẹ̀dá. Bàbá ìbára yẹn ní alọ́mọ Yorùbá kí lẹ́yìn tó sọ. Wọ́n bá nífẹ̀ẹ́ sí ìgbà yẹn ẹ̀dá. Bọ̀dé wọ́n kúrò lọ́dọ̀ wọn àti wọn wá pọ̀. Wọ́n wá ní nọ́mbà àwọn tó bàbá. Ẹ sà àbọ̀wọ̀ tó wá rí ju wa. Kò sí orí ọ̀fẹ́ yẹn lé o. Ẹ lè connect pẹ̀lú Akíntóyè for now. Bàbá is bàbá gbogbo Yorùbá. As a matter of fact, is our leader, is our president, is our prime minister for now. As it is, ẹ fi bàbá lè lẹ́gbẹ́. Tẹ́ ẹ bá gbàgbọ́ nínú ìrìnàjò tó ń rìn, nínú leadership ẹ̀, tẹ́
A fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀ gangan ní pàtó, torí pé wọ́n ti confuse wa pátápátá. Mo lè ṣèlérí fún yín bàbá láti tí mo ti follow yín yẹn, bóyá ẹ ṣe program kan tí mi ò gbogbo ẹ̀ pátápátá ni mò ń follow, tí mo lè wá àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ lẹ́nu yín, tí mo sì fẹ́ràn yín lọ́pọ̀lọpọ̀, torí pé òun wú mi lórí, ọ̀rọ̀ yín wú mi lórí. Àwọn bí àwọn yìí mo máa bá gbogbo ẹgbẹ́ àtiwá àtọ́ sí ìlú fún ìbára wà á ti yí lọ ẹ máa wọlé àti àwọn lè fún àwọn àti ìyàtọ̀. Ìgbà tó sì fún bàbá wa Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè sọ àwọn àti àtìlẹ́yìn
Àdúgbò yìí láti inú olóyè. Ẹ̀gbọ́n.
Àwọn ẹ̀ṣin tó lọ́wọ́ ẹ̀ṣin láàrin 2 weeks tí wọ́n sọ̀rọ̀, wọ́n rí pé wọ́n rẹ̀ sọ́ọ̀dì yìí, wọ́n máa rẹ̀ àwọn sọ́ọ̀dì yìí. Wọ́n yà wọ́n lè wáyé pé wọ́n ti bàbá tí ìgbà tí bàbá kò lè mú tẹ̀lé tó máa lọ sí ilé màmá wa àti ìgbà orí rẹ̀ àti ìkúlẹ̀ àti ní torí òótọ́ ọ̀rọ̀ àgbọ̀ nínú yìí ó ṣe àǹfààní àbí àwọn kókó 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 àti ìmúlẹ̀ ọ̀rọ̀ tí ń sọ. Àwọn kókó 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 tí ń sọ, òun láti ṣe mú àti fẹ́ràn lọ́pọ̀lọpọ̀. Báwo ni ẹ̀yin ṣe ní àpèlé ilé ọ̀nà ìjọba kò ní kó sábà ẹ̀yọ́ àbí ìjọba bàbá dàbí àti òye sọ ní ìgbòho ìjọba lè mọ̀ lọ́pọ̀lọpọ̀.
Bàbá rẹ̀ sọ fún wọn bá tẹ̀lé ní pàtàkì Yorùbá nìkan. Wọ́n bá tẹ̀lé àwọn olórí pé Yorùbá ní sọ̀rọ̀ àwọn fẹ́ tẹ̀lé. Kán dúró, ká máa wo bó ṣe ń lọ, ká máa wo bó ṣe ń lọ, ká máa polówó, ká máa pariwo. Wọ́n bá tọwọ́ bá báyà ẹ̀dín náà tọ́jú ẹ̀ síbi kan. Akọ́bẹ̀ ìfúnra wa kan gbà pé ẹ̀sìn farabalẹ̀ nípa owó dídá wọn wọ̀. So ẹlẹ́yìn náà tó ń sì ẹ sọ fún wọn wá ní owó ẹ̀ rárá. Tó bá tẹ̀sìkò ayé òkú wá mú bí tó tó wà agbowó yìí jáde. Ní ẹ bàbá ẹ bá wa sọ fún Akíntọ́lé òkè lówó lọ́wọ́ ẹnikẹ́ni kọ̀ọ̀la. Sunday Igboho òkè lówó lọ́wọ́ ẹnikẹ́ni kọ̀ọ̀la. Òun kọ́ wọ́n nílò iṣẹ́ tó wà nílẹ̀ tó ní tí wọ́n gbọ́dọ̀ ná owó sí ó wà. Ṣùgbọ́n ìkọ̀ọ̀kan là ń lọ sẹ̀lẹ̀ kù.
Okay, now, nínú ẹ gbọ́ voice note yẹn. Mo gbọ́ voice note yìí, mo dẹ̀ fẹ́ máa ké. Bàbá yẹn ní àwọn 20 kan wà táwọn jẹ́ 20 tíyà Onítìrí kó jọ, tó jẹ́ wípé àwọn làwọn máa ń dáwó heavily. Bàbá yìí sọ débi ń pé àwọn pọ̀ gan, ṣùgbọ́n àwọn special 20 kan wà tí wọ́n select nínú àwọn groups tó rẹ̀ create group kan fáwọn. Àwọn 20 yẹn, àwọn làwọn máa ń dáwó heavily. Tẹ́ bá rántí ìgbà kan tí wọ́n náwọn kan dá £48,000 fún ìyá Onítìrí nígbà occupation, tí wọ́n ti believe pé ìyá Onítìrí fẹ́ lọ occupy, ó fẹ́ lọ sínú Nigerian barrack, kó lé àwọn army jáde, kó lọ sí Nigerian police headquarter, kó lé àwọn ọlọ́pàá jáde, kó ẹ mọ̀ pé kó take over, pé káwọn interim wọn take over. Wọ́n dá £48,000 fún as he requested. Wọ́n ti dáwó, no, sorry, ah, sorry, wọ́n ti dáwó tó pọ̀ gan. Wọ́n wá ní ó sọ pé ó àwọn sì nídìí £48,000 sí. Wọ́n wá dá yẹn, ìyẹn lọ dá fún last. Lẹ́yìn tó dá yẹn fún tán, ìyẹn ló ní owó tó sọ pé wọ́n jẹ òun. Tẹ́ bá rántí pé mo ti sọnù last program mi, wọ́n ní lẹ́yìn yẹn, àwọn kan dìde láàrin àwọn pé, "Màmá, owó tá à ń dá ìkìlẹ̀ fi ń ṣe?" Ó ṣàfáwọn story. Wọ́n ní of recent again, tẹ́ bá rántí May 29 tó kọjá yìí, tí ìyá Onítìrí sọ pé àwọn fẹ́ lọ take over fully, nítorí pàwọ́ àti sọ pé a fẹ́ jáde fún rally. Ìyá Onítìrí náà sọ pé ẹ pé òun fẹ́ ṣe adé ni, òun fẹ́ ṣe tẹ́rì nítorí kẹ́hìn nìkan. Wọ́n tún dá èèyàn 20 dá $5,000. That is how much? Tàbá ká tẹ̀ sọ pé náírà jẹ́ 750 ní black market, tó bá ní ẹni tó rà ní good rate, by now it by today it will be ₦750. Ó yá, now, ₦750 times 100,000, ₦750 ta. Èmi ò sọ owó tí wọ́n ti ń gbà tipẹ́tipẹ́ o. Owó tí bàbá yìí kó sílẹ̀ yìí, tí òun àtàwọn group ẹ̀yẹn kó sílẹ̀ ní tèmi sọ̀rọ̀ nípa ìsìn, 750 times 100, 100,000, that is 75 million. 75 million ni wọ́n dá fún ìyá Onítìrí. Who is fooling who?
Ìwọ kan ló gba £48,000 kí wọ́n kan ọ sọ débi ń pé wọ́n ní lára àwọn ẹni tó ti hand over ìwé ilé ẹ̀ fún ìyá Onítìrí wà, ẹni tó ti ta ilé ẹ̀ tó send owó sí ìyá Onítìrí ó wà láàrin àwọn, látara bí ìyá Onítìrí ṣe ń fi àwọn lọ́kàn balẹ̀, látara wípé àwọn ti gbà pé kò sí kankan, Yorùbá Nation yìí náà ni, pé ìyá Onítìrí dẹ̀ ti gbà á. Bàbá ìsọnù ọ̀rọ̀ wọn náà, wọ́n ló ti fi àwọn lọ́kàn balẹ̀ débi ń pé káwọn ò tiẹ̀ lè ẹ́fà rò ó pé a lè má gba Yorùbá Nation. Ṣe mọ̀ pé mo sọ fún yín pé brother mi kan tó wà ní Japan, páwọn ló ń sponsor wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ìgbà tó di pé brother mi yẹn já kó láàrin wọn ni wọ́n kó àwọn sọ̀ǹgbẹ ìjọ tó ń ta property wọn, tó ń send owó sí ìyá Onítìrí, tí ìyá Onítìrí ń fowó wọn fi ṣe rin dín, tó fowó wọn fi ṣara ń gidi. Àtijọ́ tí bàbá Akíntóyè ti ń pariwo Yorùbá Nation yìí, bàbá ò gba $1,000 yìí lọ́wọ́ anybody. Wọ́n sorry, not even $1,000, wọn ò gba $1 yìí lọ́wọ́ anybody lẹ́yìn ẹni tó bá fún wọn lówó voluntarily. Bàbá dẹ̀ ń báṣẹ wọn lọ. Bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọn ò gba $1 yìí lọ́wọ́ anybody. Bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọn gbé account kalẹ̀ rí pé ẹ bẹ̀rẹ̀ sí ní máa dáwó tá bá fi ṣiṣẹ́ Yorùbá. Gbogbo alamọ bí Chief Sunday Igboho máa ń sọ, wọ́n ní kò síṣẹ́ ọ̀kan táwọn fẹ́ ṣe pé àjọ máa ṣe é ni. So ìyẹn túmọ̀ sí pé anything tó bá fẹ́ ṣe, publicly ló máa jẹ́. Tí bàbá nìkan ni gbogbo ẹ̀ lè má jẹ́ publicly. Bí ó dẹ̀ ṣe jẹ́ publicly tó, bọ́ ṣe ń ṣe wọ́n fún alábọ̀. Ìwọ tí bàbá Bánjí Akíntóyè bá gba $1 rí lọ́wọ́ ẹ̀, jáde kó wá sọ tó fún ẹ l'account tó send owó sí, apart from ẹ̀yin ìyá wa, bàbá wa tó ẹ̀pẹ́ jẹ́nu tẹjọ́ nínú re, tẹ máa sọ pé bàbá kẹgbà ₦5,000, kẹgbà ₦1, kẹgbà ₦2, kẹgbà ₦5, ẹ fi ra káàdì, ẹgbà ẹ fi ṣèkọ́ tó bá ká, ẹgbà ẹ fi ṣe gbá. Bàbá has never come out officially and demand for money. Yes, gbogbo ẹnu ni mo fi sọ. Lẹ́yìn central account tó bá gbé jáde, bàbá wa Adébánjí Akíntóyè, wọn gbé account bọ́tà rí pé káwá fà pé kẹ̀bẹ̀ sí ní dáwó sí rí lẹ́yìn central account. Central account dẹ̀ lọ gbé sílẹ̀ ní ìyá Onítìrí fi òmìnira account bàjẹ́ nítorí ITT project tó fẹ́ ṣe, International Thief Thief Project, ITTP. The same ITT tí MKO Abiola tó ṣe, footstep ẹ̀ náà nìyá Onítìrí ń tọ̀ báyìí. Ó yẹ wò ó, ẹ jẹ́ ká wò báyìí, ká sọ pé 100,000. Ṣèbí ìta gbọ́ nìyẹn, ìta sì gbọ́ nìyẹn o. Torí ẹ̀ la ṣe sọ fẹ́ èèyàn wa wípé ẹ̀yin tẹ́ ẹ̀ ń rò pé báyé ń jáde fún ìyá Onítìrí yìí ò dáa, mò ń fẹ́ àsìkò yìí sọ fún yín pé ẹni tó ṣe voice note yìí, ó ń dúpẹ́ lọ́wọ́ wa, ó náà wà la là wọ́n lójú. Ó yẹ wò, $100,000 times 750, £48,000. Ẹ èmi ò fi bẹ́ẹ̀ mọ iye tó ń ṣe pounds nísìn. Ká tiẹ̀ gbóhùn náà sí rate 750. Ó yá, 750 times 48,000, 36 million nìyẹn bẹ́ẹ̀ yẹn o. 36 million, 36 million. Ó yá, 36 million plus 750 million, 750 million plus 36 million. 750 million. Oh, sorry, sorry, 75 million, 75 million, 75 million plus 36, 75 million.
Oh, times ni mo lọ tẹ̀ instead of plus. 75 million plus 36 million, that is equals to 111 million. Group kan péré nìyẹn o. Lẹ́yìn tí àwọn yẹn ti, bàbá yẹn ò sówó tó ti dá látijọ́ yìí fún wa o. Owó tó kówó ta sì ń ṣe yìí, owó occupation ni o. Owó occupation ní 111 million yìí o, 111 million. Kí ló fà á tí bàbá yìí fi bẹ̀rẹ̀ sí ní pariwo síta ní pé ìyá Onítìrí tún ní kó tún dá $1 million? Ìyá yẹn ti rí pé mugu ni wọ́n. Now, $1 million máa fún wa ní, I think that should be 750 million. Mò ń bọ̀, mò ń bọ̀. $1 million, 1 million times 750, that is 750 million. Now, 750 million, 750 million plus 111 million, 750 million plus 111 million, that is 861 million, close to 1 billion. Ẹ wá wòye tí ìyá Onítìrí ti gbà. Àṣì àwọn tí wọ́n ti fún ìyá Onítìrí ní property wọn o. Àìmọye àwọn tí wọ́n ti hand over ilé, document ilé wọn fún ìyá Onítìrí. Ah, ká ah, ọmọ Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run kò wọlá ẹkún tí bàbá yìí sun síta, kò wọlá pé bàbá yìí tiẹ̀ jẹ́wọ́, wọ́n sọ òtítọ́. Ọlọ́run Ọba wá gbèdájọ́ ẹ̀ bá Dúpẹ́ Onítìrí ní kíákíá. Owó tó kó dání tó rò pé òun fẹ́ ná lẹ́yìn ìgbà tóun bá kò ní Yorùbá, kò mọ owó tí Nigerian government náà tún fún o, plus 285 million. Ah, Dúpẹ́ ti báyé jẹ́. Ṣé mọ̀ pé bí Abíọ́lá náà ṣe ṣe nìyẹn nígbà ITT? Kò sẹ́ni tó kéré jù nù wa o. Mò ń bọ̀, mí tíde. Ẹ jọ, bóyá kì í sì máa fi yẹn play voice note yẹn lọ. Mo fẹ́ sáré lọ mú nǹkan fún yàn ní níta studio.
Mo program ti pẹ́ bàbá. Ọyẹ tí máa wò ó ti pẹ́, ti pẹ́ gan-an. Ṣé nínú platform táwa ní three àti màmá ṣe kó rí bẹ́ẹ̀? Bàbá, mo mọ̀ pé àtẹ̀wé sí wọn, àtiwé sí wọn, àtiwé sí wọn, àtiwé sí wọn. Torí pé ó kéré pa ẹ̀mí lónìí, ẹnì kọ̀ọ̀kan á dá tó $5,000 sórí platform yẹn.
Ṣé ẹ ń gbọ́ nǹkan tó ọmọkùnrin yẹn sọ? Ó ní Amẹ́ríkà wọn ti dá tó $5,000 ìlú lásán. Ibo owó yẹn lọ? Akíntóyè yẹn pariwo. Ẹni tó bá wọ̀ fóun dá owó tó tó yẹn, òun ti fẹ́ òun. Ó ti dá $1,000 yìí fún ẹnì kan tó kó Akíntóyè. Ẹni tó dá owó lọ bèrè lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ nìyẹn jáde kó sọ. Pé lóòótọ́ owó tó dá fún mi òun kó Akíntóyè. Tó o bá pa Akíntóyè ọ̀ pásánà bí a tó kú lọ́wọ́ ìwọ̀ ẹni kò lọ bèrè lọ́wọ́ ẹ̀. Ṣé gbogbo ọmọ Yorùbá Akíntóyè náà jẹ́ gbogbo ọmọ Yorùbá nìyí náà? Ṣé bẹ́ẹ̀ ni ẹ mọ̀? Òun ò lè mọ gbogbo yín, ẹ̀sìn gbogbo yín lẹ̀ ní mọ̀. Ẹ máa gbọ́ lọ, abájá yìí, ẹni ọ̀rẹ́ kan náà, ẹ̀yìn lẹ̀ lọ́wọ́, ọ̀pọ̀ gbogbo ilé ìjẹ́sìn báyìí. Ẹ lọ wọ ìyá tó wá tó yẹ kó ilé ẹ̀ gbogbo tó lọ sọ̀rọ̀ lọ́dọ̀ Yorùbá yìí, ẹ lọ gbọ́ tó sọ. Ó kàn gbìyànjú àti jẹ lọ́ra lọ́dọ̀ àwọn tó jẹ́ obìnrin nínú àwọn tó sọ̀rọ̀ yẹn. Nígbà láti pé Yorùbá yìí kò sẹ́yìn ọdún òbí.
Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí voice note yìí, ẹ lè pè mí. Á bọ̀ mú pé tí bá ní kí n pè mí, kẹ́ pè mí, á stress yẹn ti máa pọ̀ jù torí kò easy. Ìgbà míì wà èdè ẹ̀, mo máa ń rí message 3,000 plus, 4,000 plus, so kò easy fún mi. Kí la fẹ́ ṣe báyìí? Ok, Ok, mo máa mix voice note yẹn pọ̀, máa upload ẹ̀ sórí Facebook platform mi, Masbi TV 5. Official page mi ní Masbi TV, but Masbi TV 5 ní backup, so màá lọ gbé sórí backup. Kẹ́ bá wa follow ẹ̀, kẹ́ like, kẹ́ comment, kẹ́ subscribe. Ẹ̀yin náà ẹ wo owó tá a ṣẹ́ nísìnyí. Ah, kábíyèsí ẹ̀ Elédùmarè! Ah, 750 million plus 111 million, 861 million plus 285 million tí ìjọba fún tí wọ́n fi gbéṣẹ́ fún, 1.1 bill. This is 1 billion 146 million, 1.1 billion lówó tí a ti ṣẹ́ sí Dúpẹ́ Onítìrí lọ́rùn báyìí. 1.1 billion ni owó tí èmi mass burial tí mo ṣẹ́ sí Dúpẹ́ Onítìrí lọ́rùn. Ẹni kó jáde kó wá debunk ẹ̀. Àìtí gbé tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ jáde o, kẹ́ lè mọ̀ pé lórí burúkú làwọn people yìí. Ìyá kan jáde, ìyá yẹn kò, not just ìyá kan, ìyá yẹn ni secretary ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ìyá yẹn sọ̀rọ̀ lórí program ìyá wa Yorùbáwùyí. Ìyá yẹn ní ìyá yẹn ṣe account bí abi 75 million tó dẹ̀ send àwọn receipt ẹ̀. A lot of people máa ń pè mí, máa bí Clayton ṣe live program, ká máa pè wọlé, information wà, kíníkan kíníkan wà. Ẹ lóòótọ́ lẹ sọ ẹ, but kò tí yá, ó kù díẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ kí mo máa ń ṣe live tẹ́lẹ̀ ẹ bọ́ ìsìn báyìí, iṣẹ́ ò fààyè gbà mọ́. Ẹ̀kọ̀ọ̀kan tí bá kọ̀ ráyè báyìí sí ni mo máa ń sáré wá ṣe fídíò. Ó yẹ wò ó, ìyá Onítìrí, àwọn olóṣèlú fún ní 285 million. Ó ní káwọn ọmọ Yorùbá dá $1 million, which is approximately as 750 million. Ó tún gba 111 million lọ́wọ́ àwọn group kan, ìyẹn group àwọn tó ṣe voice note yìí. Gbogbo ẹ̀ jẹ́ 1 billion 146 million. Ṣe rí i pé another ITT rèé, another international thief thief rèé. Iṣẹ́ tí ọ̀gá ẹ̀ Abíọ́lá ṣe kù nílẹ̀ Yorùbá lòun náà wá tara bọ̀ yìí, ló wá continue. Onítìrí, jẹ́ ń sọ fún ẹ, owó yẹn àìsàn ló máa fi wò. Gbogbo ọmọ tó bá fowó yẹn tọ́ ò ní jèrè wọn. Tó bá ti ń jèrè wọn, kó máa bẹ̀rẹ̀ sí ní fojú sunkún wọn báyìí. Ẹ̀san máa ké, ẹ̀san ó máa kélé ẹ lórí, torí pé àwa tí a gbé kinní ìkalẹ̀, a gbé kalẹ̀ pé káwọn ọmọ Yorùbá fi bọ́ lóko ẹrú ni. A gbé kalẹ̀ pé k'anybody wá sọ di ITT, international thief thief. Tó bá níta ló pè òun ní scammer, ẹ sọ pé èmi Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì ló sọ wípé oníjìbìtì lòun, pé mo sọ pé oníjìbìtì ni, alágbèédá ni, scammer ni, another ITT ni, international thief thief. Ṣẹ́yìn náà ti wá rójú ayé báyìí? Ẹ̀yin tẹ́ ń sọ pé innocent nìyá Onítìrí, ẹ̀yin tẹ́ ń sọ pé ìyá Onítìrí ẹ kò gbowó lọ́wọ́ anybody, kò sẹ́ni tó lè gbé evidence wá níbi tí òun ti fún Chief Sunday Igboho ní $1 pé kó fi ṣiṣẹ́ ilẹ̀ Yorùbá. Ṣebí Onítìrí Abíọ́lá sọ pé òun lówó, òun ní connection, òun ní gbogbo ẹ̀. Kí ló wá dé tó wá ń rí ẹ̀yin ọmọ Yorùbá jẹ? Àtijọ́ tí Chief Sunday Igboho ti ń ṣiṣẹ́ yìí, wọn ò gba one kọ́bọ̀ yìí. Bàbá wa Professor Adébánjí Akíntóyè, wọn ò gba ₦1 rí. Àfẹ̀yìntẹ́kọ̀ọ́ ń support wọn voluntarily dẹ̀ ni. Gbogbo iṣẹ́ dẹ̀ ń lọ bó ṣe jẹ́ kó lọ, not until tó lórí burúkú Onítìrí àti ọmọ àlèkọ́mọ àbí ìpabẹ́ tó ń pè ní ṣóyẹ kó ya wèrè, tó wá sọ kínní ìdí comedy, wọ́n sọ di Cash App. Àbí Cash App wo ló kọjá eléyìí? Láìfà láìwù, kéèyàn kan dúró sí kọ́nà ẹ̀ kó máa ṣe voice note, kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, kí ẹ̀dẹ̀ máa, kí ẹ̀yin kan lára wa ọmọ Yorùbá kẹ̀dẹ̀ máa lárí mọ́ another ITT. Ó ti mọ̀ pé ẹ lè fẹ́, kò síbi tẹ́tí fẹ́ fẹjọ́ òun sùn. Ó mọ̀ pé tẹ́ bá lọ, ẹ lè report òun fún Nigerian government. Ó mọ̀ bẹ́ẹ̀ ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. But mind you, Dúpẹ́ Onítìrí, mo fi títóbi Ọlọ́run búra fún ẹ, ó máa pọ̀ gbogbo owó yìí. Àtiwọ́ àti Dúpẹ́ Onítìrí onígèlè rọ́, Black Goat tó pera ẹ̀ ní Black Lion, ṣó yẹ kó rí bẹ́ẹ̀, tó pera ẹ̀ ní ṣó yẹ kó ya wèrè, àti gbogbo àwọn sọ̀ǹgbè tí wọ́n jọ ń gba owó yìí, tí ẹjọ́ ń ṣe àpapín, ìrandọ́mọ ìrandé ìran yín ó máa jẹ́nu ìyà yìí. Ìyá yẹn ṣẹ́ 75 million owó tóun bá ṣó yẹ kó rí bẹ́ẹ̀ account. Kò sí owó ọdún yìí níbẹ̀ o, as at last year ní tí mò ń sọ yìí o. Kí ìyá yẹn tó wá wò pé, à, eléyìí kàn ń já àwọn èèyàn ló lè ní mò ń bẹ́ẹ̀ gbowó wọlé, account ẹ̀ ló fi sílẹ̀ o. Ó yan secretary, kò yan treasurer. Ṣe mọ̀ pé wọ́n máa ń ní treasurer? Ó mọ̀ pé treasurer, account treasurer ni wọ́n máa ń lò nú ẹgbẹ́ tàbí kọ́ ló account ẹgbẹ́. Kò ṣe bẹ́ẹ̀. Account tiẹ̀ mọ́ nínú Ọlá Ramon títí, account ẹ̀ ló mú fún secretary. Kí ló ní kí secretary máa ṣe? Kí secretary kọ́ máa kọ owó lẹ̀ lásán, ọdún ẹ̀ lówó ń lọ. Kí ló ń fowó ṣe? Àìmọye millions of money tí wọ́n dá sí lọ́wọ́ fún mega rally tó kọjá yìí, tó ti fi gbogbo àwọn èèyàn lọ́kàn balẹ̀. Ó ti gbowó T-shirt, kó gbowó T-shirt, kó gbowó fìlà, ó gba donation fún rally. Millions of money ló forúkọ sí Sunday Igboho gbà. At the end of the day nǹkan, ó lọ ń fowó yín kọ́ hòtẹ́ẹ̀lì Èkìtì. Ẹ imagine, ẹni tó dẹ̀ ń sọ pé òun ń ṣiṣẹ́ ilẹ̀ Yorùbá nìyí, ẹni tó ń ṣiṣẹ́ yìí tọkàntọkàn, tí gbogbo wa dẹ̀ rí pé lóòótọ́ lóòótọ́ ó wà honest. Bàbá wa emeritus professor, bàbá wa Adébánjí Akíntóyè, wọ́n ń ṣiṣẹ́ yìí tọkàntọkàn, wọ́n ò ṣe nítorí owó, kò ń ṣe pé wọ́n ní Nigerian government gan confirm pé bàbá Akíntóyè is an honest man. Ìgbà tí wọ́n wà ní Senate, tí wọ́n rán wọn lọ sí Sierra Leone, tógun ń ṣẹlẹ̀ ní Sierra Leone, ṣé Sierra Leone àbí no Liberia, tó jẹ́ àwọn ni wọ́n appoint kọ́ lọ fún pé kọ́ lọ bá àwọn force wa tó wà lọ́n tí wọ́n lọ ṣe peacekeeping, tó gbé wọ́n sí Ghana Must Go fún wọn lọ. Bàbá ò fọwọ́ kan owó wọn. Ìgbà tó send signal pé, à, bàbá kílẹ̀tẹ̀ kan ń wọ regular flight, à, pé senator ní ìnà ó jẹ́ kẹ́ máa private jet tàbí kí ni, kẹ́ máa lo VIP level, kẹ́ máa lọ gbùrù wá bẹ́ẹ̀ yẹn, kẹ́ máa dúró ní country bíi méjì, kẹ́ máa relax. Ẹ imagine, nígbà téèyàn fẹ́ wá bá àwọn army tó ń ṣe peacekeeping, tó jẹ́ kó fi emergency wá, tẹ́ expect pé tó bá lọ lẹ́nu, for example, sí pé bí a wà Nàìjíríà, kí èèyàn fẹ́ wá sí bí abiru Ghana yẹn, kó gbéra Nàìjíríà, kó wọ plane sí, kó wọ mọ́tò, kó wọ plane láti Nàìjíríà dé Kòtónú, kó relax bí abijọ́ kan, kó tún gbéra lọ sí airport níjọ́ kejì, kó tún wọ Togo. Tó bá tún dé Togo, kó sùn, kó gbádùn, kó lọ club, kó ṣe gbogbo ẹ̀. Tó bá tún dijọ́ kejì, kó tún múra sí, kó tó ẹ̀ṣẹ̀ wá wọ Ghana. Life tó ní táwọn senator wà tó ní kó máa live nìyẹn, luxurious life, nígbà tẹ́ẹ̀mí àwọn èèyàn ń bọ́ níbi tí wọ́n ti ṣe peacekeeping, táwọn army tó wà bẹ́ẹ̀ send signal pé yà ń jí àwọn kíníkan kíníkan ṣẹlẹ̀. Bàbá Bánjí Akíntóyè, ǹgbà tó padà délé, ìgbà tó dé the next country tí wọ́n ti dúró, wọ́n send signal pé kó padà, pé ogun yẹn ń gbóná gan o, kíníkan kíníkan. Bàbá Bánjí Akíntóyè ní láti gbé owó tó fún wọn, wọ́n dẹ̀ lọ hand over ẹ̀ fún president tó wà bẹ́ẹ̀ gbà yẹn. Ìyẹn ni ẹ́, kí ni, kí ló ṣẹlẹ̀? A ti fún yín pẹ́yìn lẹ́nì. Ìyẹn ni à, iṣẹ́ tẹ ní ká jẹ́ ọ̀nà láti padà. Owó tí ẹ̀dẹ̀ kó fún mi, mo ti yọ owó flight níbẹ̀, kó wá ara mi ni mo fi jẹun, but inú owó yìí ni mo ti wọ owó tí mo fi jẹun tó kò ju gbogbo àwọn owó sì nìyí, kò ju bí àbí Ibi ₦200 ló tí mo fi jẹun bẹ̀. Ẹ mọ̀ ẹni tí ò ń ṣe lébi tó nítẹ̀lọ́rùn, 200 ìgbà yẹn dàbí 2,000 sí bí kéèyàn jókòó kó jẹ àmàlà, kó jẹ, kó dẹ̀ jẹ normal, kówó wọn náà fi jẹ yẹn. Ṣé ìjọba ọ̀ dúró kí ìjọba tún fáwọn lówó oúnjẹ? Owó wọn lọ́wọ́ tún fi wọ plane, kó wọn lọ́ fi gba hòtẹ́ẹ̀lì. Wọ́n dẹ̀ dáwó padà pé government take. Ìyẹn ní, "No, it's for you." Ìyẹn ní, "No, it's not my money." Take it. "No, I can't take it." Why? Bàbá wa Adébánjí Akíntóyè wá sọ pé this money belong to the public, it is a public money. Kọlọ́run díẹ̀ kẹ́ bàbá ń gbà yẹn. Ẹni tó jẹ́ assistant wọn tí wọ́n jọ ń ṣe ń gbà yẹn, òun kò ń ṣe Professor Adéníran o. Bàbá Adéníran kẹ̀, ẹ̀ máa wọn yẹn kẹ̀, òkọ́wé epo làwọn yẹn, àwọn yẹn kẹ̀. Bàbá wa Professor Adébánjí Akíntóyè, kọlọ́run fi wọ́n kẹ́ wọn, kẹ́ ẹni kọlọ́run tún fún assistant yẹn kẹ́ wọn, kì í ṣe oníjẹkújẹ. President ìgbà yẹn wá lókè kí wọ́n gbé, ó nínú póun ò lè gbé, pé public fund ni. Wọ́n ní kékèké, ó ṣàdárí ìjìnlẹ̀ débi pé wọn ò gbowó yẹn. Fáyọ̀ṣe ó ní kọ lẹ́tà sí bàbá gbà tí bàbá wà ní gbà tí bàbá wà ní US. Ó kọ lẹ́tà sí wọn, ó ní kí bàbá wá, pé kó wá give speech. Bàbá ti kọ bùkọ́ tó fẹ́ kọ, tí wọ́n fẹ́ sọ, wọ́n ti ready àti lọ. Ẹnìkan wá fún bàbá lọ́wọ́ látọ̀run, "Bàbá, tẹ́ bá ti ń bọ̀, kẹ́ fọkàn yín balẹ̀ o. Ilé tí ń dúró dè yín, mọ́tò tí ń dúró dè yín, millions of dollars tí ń dúró dè yín." Wọ́n fẹ́ fi compensate gẹ́gẹ́ bí agbára ilẹ̀ Yorùbá ni. Kí ni bàbá gbọ́ yẹn fún? Mo fi Ọlọ́run búra fún yín, bàbá ò dẹ̀ lọ. Ṣé Fáyọ̀ṣe ni ṣá? Ó dà pé Fáyọ̀ṣe náà ni former governor Èkìtì State. Kódà pé òun ni. Tí ó bá ń ṣòun, kẹ́ pardon mi, ẹ̀yin tẹ́ bá rántí ẹ̀, kẹ́ bá mi kọ sí comment section. Governor yẹn ṣá ti make arrangement lè. Bàbá wa pè ìkan náà àwọn ọmọ tó tí wọ́n jọ tó ń tẹ̀lé wọn. Ìkan náà kẹmọ̀, kò sí béèyàn ṣe máa jágbàlagbà bẹ́ẹ̀ yẹn pẹ̀lú status bàbá tí wọ́n ní ní ẹni tó máa dàbí ọmọ lábẹ́ wọn, tó máa wo, tí wọ́n máa jẹ́ mentor fún. Wọ́n wá ní, "Wá wá, ọ̀gbẹ́ni, ìwọ, ẹ̀yin méjì lẹ máa lọ sí Nàìjíríà, lẹ máa lọ give speech yìí, kí ìwọ ló máa give speech, wàá kà síta." Ìgbà tí ìyẹn ṣàní, "Àbàbá, kí ló dé? Ẹ̀kẹ́yìn náà expect kí nìkan kìnìkan." Bàbá sọ pé àwọn ò lọ. Ó dà, ẹ lọ, ó dà. Bàbá dẹ̀ cancel ticket tí wọ́n ti book. Wọ́n ní káwọn ọmọ yẹn lọ, pé káwọn ọmọ yẹn, bàbá ló tún sanwó ticket àwọn ọmọ méjèèjì láti Amẹ́ríkà wá sí Nàìjíríà. Kọ ọ̀rọ̀ tí mo sọ yìí ti pẹ́ o. Ìgbà tó dẹ̀ débẹ̀, the next thing, bàbá dẹ̀ ràn. Ìgbà táwọn yẹn dẹ̀ débẹ̀, àwọn yẹn, ìgbà tó deliver speech tán, àwọn yẹn wá gbé fóònù, "Hello bàbá, this is the most worstest time of your life. Bàbá, nǹkan tí ẹ miss lè níyì, ó possible kẹ máa recover ẹ̀ tẹ́ máa fi jáde láyé." Bàbá ní, "À, kí ló dé?" Wọ́n ní ẹ wọ́n ní wọ́n ti arrange ilé fún yín ní Banana Island, ilé tẹ́ máa gbé tí wọ́n fún yín, tó fẹ́ fún yín, brown new Mercedes Benz. Ìgbà yẹn, Mercedes Benz tí kàn mọ̀ kọ́ máa ọ̀dà ẹ̀ ni. Ó wà náà, ò bọ̀ kò dàbí. Wọ́n ní nǹkan láǹkan tó fẹ́ fún yín nìyẹn. Wọ́n lè fẹ́ fún yín over $10 million tẹ́ máa máa ná. Ìyẹn ní bàbá ní yes, reason táwọn ò fi wá nìyẹn, torí táwọn bá ti gba gbogbo àwọn nǹkan yìí, àwọn ò ní lè ṣiṣẹ́ àwọn gẹ́gẹ́ bí ẹni tó ń serve ilẹ̀ Yorùbá. Òótọ́ dẹ̀ ni. Ẹ assuming pé bí bàbá ti gbalé tó fẹ́ fún wọn ní Lẹ́kí ńgbà yẹn, kí wọ́n ti gba 10 million, kí wọ́n ti gba millions of dollars, kí wọ́n ti gbalé, kí wọ́n ti gba gbogbo ẹ̀, ṣọ́ máa lè jáde pé àwọn fẹ́ defend àwa ọmọ Yorùbá báyìí? Kò ní wọ́n lè ṣe bọ̀, kò sọ́gbọ́n kó má jèrè ọ̀rọ̀, kò ní ṣeé ṣe, torí pé tẹnu bá ti jẹ, ojú máa tì. Ẹnu tó bá ti jẹ dòdò kò lè sòdodo mọ́. Irú ẹ̀ ní ti olófò bọ̀bọ̀ tó ń pè ní Ṣákírù Ọ̀kanlẹ́ran, tó ní 200,000 lòun máa fi ń pààyàn, tó ní tẹ́ni yẹn bá ya wèrè jùlọ lòun máa fi 200,000 pa. Tẹ́bà àwọn tẹni tí mo sọ, Ṣákírù Ọ̀kanlọ́mọ Kádébárì Emir tó ń rún àwọn ayákìlá sí Kasmon Media. Bẹ́ẹ̀ ni, òun ni mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Ó ti sòdodo sẹ́yìn. Ara òdodo tó sọ sẹ́yìn, kí n wo tí bá lè. Okay, good. Ní ìgbà tí wọ́n ti bu gúgúrú fún kó jẹ kọ̀rọ̀ tó sọ, màá play audio ẹ̀ sìn.
Ah, Tinubu yìí tó ń ṣe yìí àti wá àti Sanwó-Olú, ẹ mọ̀ ń pa ẹ̀, ẹ gbọ́ sọ pé ẹ mọ̀ ń pa ẹ̀. Irun tí Tinubu ṣe yìí àti Sanwó-Olú, wọ́n gbọ́dọ̀ jìyà ẹ̀ tọmọtọmọ tẹbí tará wọn. Wọ́n gbọ́dọ̀ jìyà tọmọtọmọ tẹbí tará wọn. Kí ló dé? Kí ló dé? Ẹ́ látọdún yẹn nìkan Ọlọ́run dálé ayé fún ni, ẹ̀yin Ọlọ́run dálé ayé fún ni. Ah, Sanwó-Olú ò ní ṣoríire.
Ṣé ń gbọ́?
Ò ní ṣoríire.
Ṣé ń gbọ́?
Gbogbo àwọn ọmọ ẹ̀ wà fojú sunkún wọn ní ò ní ṣoríire. Gbogbo àwọn ọmọ ẹ̀ wà fojú sunkún wọn ní olórí burúkú Sanwó-Olú yẹn. Ẹ́ wọ́n Sanwó-Olú yẹn á ọ̀kan lọ́mọ. I'm not belong to anybody. I'm not belong to anybody. At the same time, I belong to everybody. Mi ò ṣe tẹnìkan, mo lè tún ṣe tí gbogbo èèyàn tó bá ṣe dáadáa. Yeah. Mi ò kí ẹ̀ mo tó bá máa ṣẹlẹ̀. I'm still coming back to Nigeria very soon. But tó tọ́lọ̀ bá dé ẹja sọ.
Sẹ́yìn náà ti rí bẹ́ẹ̀ nígbà tí wọ́n ti irú àwọn ọ̀kan lọmọ yìí nísìnyí, wọn ò lè sọ òtítọ́ mọ́. Nǹkan táwọn bàbá wa Adébánjí Akíntóyè tí wọ́n avoid ńgbà yẹn, tí wọ́n ṣe gba ìjẹkújẹ tó ń fún wọn nìyẹn. Wọ́n ti mọ̀ pé táwọn bá gba ìjẹkújẹ, torí àgbàlagbà ni wọ́n, òye làgbà máa ń wò, àgbà ò kì í yájú. No, sorry, wọ́n lójú làgbà máa ń yá pé wọ́n kì í yánu. Bẹ́ẹ̀ ni, kí àgbàlagbà tó sọ̀rọ̀, wọ́n á kọ́kọ́ wòye lọ, wọ́n á kọ́kọ́ wò pé igi táwọn ọmọ yìí ń gé yìí, kí n bo ló máa wó sí. Òun ló ṣokùnfà bí bàbá wa Adébánjí Akíntóyè tí wọ́n fi reject gbogbo nǹkan táwọn olóṣèlú fún wọn. Òun ló ṣokùnfà gbogbo promises tí wọ́n ṣe fún Chief Sunday, gbogbo nǹkan tó gbé wá fún wọn tí wọ́n fi gbà á. Wọ́n ti mọ̀ pé gbà táwọn tí wọ́n fi máa wọn gbà táwọn àpìsì, táwọn bá gba nǹkan tí wọ́n fún wọn, àwọn ò ní lè sọ pé àwọn ò ní lè máa sọ pé no going back mọ́. Wọn ò ní lè sọ bọ̀. Wọ́n lórí ọ̀fẹ́ àti sọ nítorí pé wọn ò jẹjẹkújẹ. But ṣá, kí ọ̀kan lọmọ yìí sìn ìgbà tó ń sòtítọ́, later, few moments later, wọ́n burúburú sí lọ́wọ́, òkú bẹ̀rẹ̀ sí ní campaign fún Tinubu àti Sanwó-Olú. So káwa ọ̀dọ́ ènì kẹ́ ká fi yẹn kọ́gbọ́n. So nísìnyí, bí ògbóyin ti wá wo fídíò yìí sìn, ẹ wá sọ fún mi, ta ni scammer, ta ló lè, ta lálágbèédá nínú onídọ̀tí àti bàbá wa Professor Adébánjí Akíntóyè? Ẹ wo calculation tí mo ṣe tí ó ní tìrí nìkan tó yẹ kó ti bọ́ sí lọ́wọ́, 1 billion 146 million, not thousand, not million o, 1 billion billion zero mẹ́sàn-án, 1 billion four 146 million ní tí a sì gbọ́, àìtí sọ ìta gbọ́. Pẹ̀lú eléyìí nìkan, ó jẹ́ kó yé wa lè là. Kẹ́ wo voice note tí mo play lẹ́ẹ̀kan. Àìmọye millions of ọmọ Yorùbá tí Onítìrí ti gbowó lọ́wọ́ wọn bẹ́ẹ̀, ṣèbí títí èèyàn kan ṣoṣo ní tá à ń sọ yìí. Ẹ wo, à níbi jù báyìí lọ. Òkè bá wa comment, kẹ́kọ̀ọ́ opinion yín, kẹ́lẹ̀ bá wa pín káàkiri, kẹ́ jẹ́ kó dé àwọn ibi tó dé, kójú àwọn èèyàn wa tú lè túbọ̀ là sí i. Ṣèbẹ́ bí nǹkan tẹ́ni tó sọ̀rọ̀ ilé àsọ, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ wa pé a ṣe àdúpẹ́ o. Bá a ṣe ń tú àṣírí tá à ń sọ̀rọ̀ yìí, ó ń la àwọn èèyàn lójú, pàápàá jùlọ àwọn ó là wọ́n lójú. But nǹkan kan ló wá sọ tèmi wá fọwọ́ sí, tí mi dẹ̀ rò pé ó lè possible. Wọ́n ní ẹ ká connect àwọn mọ́ bàbá wa Chief Sunday Igboho àti Professor Adébánjí Akíntóyè, pé wọ́n nídìí nọ́mbà wọn. Ẹ kò pọ̀ jù tá a bá ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n nítorí nǹkan tí ìyá Onítìrí ti ṣe, kìyà Onítìrí ti block everybody, kìyà Onítìrí ti ṣe débi pé a lè sọ pé a fẹ́ connect anybody mọ́ Chief Sunday Igboho àti Professor Adébánjí Akíntóyè mọ́, torí pé brother wa Ọmọlúkà wọ́n ti ṣe tó jẹ́ pé òun sì ló ń dá problem lẹ́ẹ̀dọ́là yìí. Kò dẹ̀ sí big deal. Èmi ò blame Ọmọlúkà, ẹ má ṣì mí gbọ́ o, torí wípé tó bá jẹ́ pé ẹni tó fẹ́ ràn wá lọ́wọ́ náà lọ gbé wá.
Bó ṣe máa ràn wá lọ́wọ́ nìyẹn. Ṣùgbọ́n it's just that reverse is the case, tí a dẹ̀ nígbàgbọ́ pé ó fi kọ́ wa lọ́gbọ́n wípé kò kí ń ṣe gbogbo ẹni tó bá fojú jọ èèyàn, kò ń ṣe gbogbo wọn lèèyàn. Kọ́lọ́n fi jẹ́ ká mọ̀ wípé ẹranko wà lára àwa tá à ń rí bí èèyàn náà, kẹranko wà nú àwa èèyàn, èèyàn wà nú ẹranko. Kẹ wojú ìyá Onítìrí bó ṣe tutù, ẹ wo ẹnu ẹ̀ bó ṣe dùn. Ṣé wọ́n lè sọ fún yín pé ìyá ìfẹ́ wá bá nǹkan jẹ́ kẹ́ gbàgbọ́? Ẹ ní believe, ẹ ní gbàgbọ́, torí pé ẹ máa wò pé à pé ìyàwó Abíọ́lá kí ẹ nìkan tó bá jẹ́ ṣe nǹkan tá máa ń sọ nìyẹn pé story. Àwa ọmọ Yorùbá, a ní láti máa follow history. Ẹ jẹ́ ká ṣe èmi kàn suggest ní wípé tá bá gba Yorùbá Nation yìí tán, ẹ jẹ́ kí ìtàn, history kó wà nú àwọn syllabus school. Ìtàn tó ti ṣẹlẹ̀, bí wọ́n ṣe so gbogbo wa pọ̀, 1940 amalgamation, nǹkan tó ti ń ṣẹlẹ̀ láti ìgbà yẹn, nǹkan tó ti ń ṣẹlẹ̀ ká tó gba amalgamation, ẹ jẹ́ kó máa wà nínú. Tá bá sì máa lo WAEC, torí tá bá gba Yorùbá Nation, a máa upgrade gan. Ó possible ká máa lo WAEC mọ́, tó yẹ pé nǹkan míì la máa lò. Tó bá yẹ pàṣẹ máa lo WAEC, kẹ́ jẹ́ kó máa wà nínú WAEC question, JAMB question, kẹ́ jẹ́ kó máa wà ń bẹ̀ up to university level. Kí history jẹ́ compulsory subject, ìtí wọ́n fi compulsory maths and English, kí history kó jẹ́ compulsory subject. Kẹ́ jẹ́ kí gbogbo ọmọ mọ̀tàn, kẹ́ jẹ́ kí gbogbo àwa ọmọ, gbogbo àwọn ọmọ Yorùbá mọ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ti ṣẹlẹ̀ sẹ́yìn rí. Torí tó bá yẹ pé nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀ ni, èèyàn kankan ò ní wá láti side Abíọ́lá ká sọ pé a fẹ́ gbà wọ́n ní nǹkan tí MKO ti ṣe sílẹ̀ Yorùbá. Ṣe ti wá rí sí pé this is another ITT, this is another ITT, international thief thief. This is another ITT, take it or leave it. Ta ló wá affect nsìn? Àwa ọmọ Yorùbá ló ń affect. Torí ẹ̀ la ṣe ń sọ fún yín wípé ẹ jẹ́ ká la ojú wa, ká la ọkàn wa, opener of all eyes and mind. Ẹ jẹ́ ká la ọkàn wa ká fi ríran. Torí ẹ̀ ló yẹ jẹ́ pé à ń sọ pé àwa ọmọ Yorùbá, a gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. A sọ pé a fẹ́ bọ́ lóko ẹrú, kí àwọn kan tún sì wá máa gbá wa débi ń pé ìyá Onítìrí a kélé yóò rújú náà, kò ń ṣàràbù káwọn tí wọ́n dáwó yẹn lọ pariwo síta. Voice note tí wọ́n ní mo ti play yẹn, tẹni tí wọ́n gba $100,000, which is 75 million, tó gbà lọ́wọ́ ẹ̀ ló sọ̀rọ̀ síta yẹn náà. Ìyẹn àkọ́kọ́. Wọ́n ti gba £48,000 kan náà sẹ́yìn, about 36 million tí ó bá jù bẹ́ẹ̀ lọ. Tàwọn méjì péré nìyẹn o nínú gbogbo millions of ọmọ Yorùbá tó wà. Àìtí sọ àwọn tó ta lé wọn tó send owó ẹ̀ sí ìyá Onítìrí, ká àìtí sọ àwọn tó kó document lé wọn tó kó fún ìyá Onítìrí. Kẹ́ lè mọ̀ pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yóò lọ́pọlọ, torí nǹkan tó ń jẹ, torí nǹkan tó ń rí nísìnyí, ó wá ń bà nǹkan tó fẹ́ jẹ́ lọ́jọ́ ọ̀la ẹ̀ jẹ́. Ṣé 76 million tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti rí látara àwọn èèyàn, ṣé kò tó? Is 75 million not enough for you to start saying the truth? Ó ti gbà, ó ti gbà, wọn ò lè gbà lọ́wọ́ ẹ̀ mọ́. Ó ṣe wá kúrò lórí irọ́ kó bẹ̀rẹ̀ sí ní sòtítọ́? Kàkà kó wá bẹ̀rẹ̀ sí ní sòtítọ́, ó wá mú group ẹ, ó ti pa káwọn èèyàn má bàa sọ opinion wọn mọ́. Jáde kó wá debunk ẹ̀ kó o ti group ẹ pa, torí páwọn èèyàn ti ń bá ẹ fà, wọ́n ń bẹ drag pé owó tẹ̀ ń gbà lọ́wọ́ wa yìí, kí lẹ fi ń ṣe? Débi pé wọ́n tún make reference sórí owó tí wọ́n ti dá sẹ́yìn. Wọ́n make reference, wọ́n ní gbogbo owó tẹ gbà lọ́wọ́ wa fún rally, fún mega rally, kówó T-shirt tẹ gbà, kówó polo, kówó fìlà tẹ gbà lọ́wọ́ àwọn èèyàn, tẹ gbà lọ́wọ́ wa, kí lẹ fi ṣe? Kówó ta dá nípa occupation, kí lẹ fi ṣe? Ẹ tún wá ní ká dá $1 million. Kò sọ́bọ̀ ń dọ̀rìn mọ́, bèbí ti ṣẹ́jù, kò sọ́bọ̀ ń dọ̀rìn mọ́. Torí ẹ̀yin tẹ wà ní group yẹn náà bá pé, I'm not sorry to say, ẹ̀yin kẹ̀yin làgbàlagbà tẹ́ so àgbàdo mọ́dì, Tẹ sọra yín di aláwàdà ẹdìyẹ, torí pé mi ò mọ̀kọ́ tẹ̀ ń múnu group yẹn. Group tẹ dáwó, tẹ bèrè kan tí wọ́n fowó yín ṣe, tí wọ́n dẹ̀ tì pa kẹ má bàa sọ̀rọ̀. Ṣé ẹgbẹ́ nìyẹn? Is that a group? So ẹ kàn fẹ́ máa gbowó lọ́wọ́ àwọn èèyàn, kẹ̀fẹ́ jẹ́ kó béèrè. Bí ìyá ẹ̀ oní tí kò ní dọ̀tí, kò ní gèlè rọ́, bóun náà ṣe ṣe nìyẹn. Tọ́ni kó wá account fún gbogbo owó tó gbà, tó ń sọ wípé kẹ́ ẹ distraction ni, káyọ̀ kankan máa ti sọ̀rọ̀ bóun ṣe náwó ẹ. Tí adélé bá dé, kókókó máa give account, kíní kan kìnì kan, igbá kan àwo kan. Ìṣẹ́jú mélòó ló máa fi give account ẹ? Ìṣẹ́jú mélòó? Tó bá pọ̀ jù ní 1 hour. Ṣùgbọ́n nítorí pé o ti mọ̀ pé adelé ò lè dé tí Jésù àfi dé, interim tó ń pariwo kò lè dé tí Jésù àfi dé, torí pé o ti mọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, tó bá tún wù yín kí ẹ tún máa gbé mọ́tò yín tà, kẹ́ máa gbélé yín tà, kẹ́ máa send owó, nǹkan tó rí yín bá yín wá nìyẹn. Torí pọ̀pọ̀lọpọ̀ yín fẹ́ jẹ governor, òkè fẹ́ kọ́ fún yín ní senator, kọ́ fún yín ní House of Representative. Tí ó bá tiẹ̀ ṣe pé yín ò gbádùn kìlú tí wọ́n ti gbà tí ẹ ti sanwó post sílẹ̀. Ṣebí nǹkan tá a ṣe torí ẹ̀ sọ pé a fẹ́ kúrò ní Nàìjíríà nìyẹn. A sọ pé a fẹ́ kúrò ní Nàìjíríà nítorí wípé bí wọ́n ṣe ń ṣe kò tẹ́ wa lọ́rùn. Àti kò falẹ̀ ifá ti ń ṣe ká ò ní rí jù báyìí lọ. Kẹ́ ṣé, mo dúpẹ́ ìyá àti bàbá mi nílé lóko lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ ti ń bá wa jẹ́. Lágbára Ọlọ́run, ọwọ́ tẹ fi ń bá mi comment, tẹ fi ń bá mi like, tẹ fi ń bá mi share, kẹ́ ẹ̀ ní fi gbé ọmọ sí. Ọwọ́ tí ẹ fi ń kojú tẹ fi ń wo program mi ọmọ yín Williams Olúwatósìn, ojú náà ò ní fọ́. Etí tí ẹ fi ń gbọ́ program mi ọmọ yín Williams Olúwatósìn, etí náà ò ní di. Ọpọlọ tí ẹ fi ń digest program èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, kọpọlọ òun ò ní jọba. Ìdí tí ẹ fi ń jókòó tàbẹ́sẹ̀ tẹ fi ń dúró, tí ẹ fi ń gbọ́ program mi, tẹ́ ń digest ẹ̀, lágbára Ọlọ́run, kẹsẹ̀ náà ò ní pin, kìdí náà ò ní yọ̀rà. Ẹ ṣé, mo dúpẹ́, mo appreciate gbogbo yín. Odùduwà á gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Ọlọ́run. Tá bá máa gba òmìnira ilẹ̀ Yorùbá, à ní wá èmi àti yín tì pẹ̀lú ògo. Bí ògo ti ń jẹ́ tọlọ́run, gbogbo àjọ máa péjú pésẹ̀, tá máa yọ̀ mọ́ra wa nígbà tá bá gba orílẹ̀-èdè olómìnira ilẹ̀ Yorùbá pẹ̀lú ògo Ọlọ́run. Justice máa reign. Gbogbo owó tí ìyá Onítìrí ti gbà, ó máa pọ̀ kó tó ṣẹ̀wọ̀n ẹ̀, tówó máa ṣẹ̀wọ̀n ẹ̀, kò ní kú, kò ní rùn. Ṣùgbọ́n ká máa gbénulé gbọ́kàn tó ń ṣẹlẹ̀ níta. Á wà nínú àtòun àtàwọn black goat tí ó yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo àwọn tí wọ́n ti gbowó lọ́wọ́ wọn, tó bá ṣọ́ra, ẹ̀wọ̀n ló máa kú sí. Bẹ́ẹ̀ ni, torí pé gbogbo nǹkan tó ń ṣe sí ló ń wà documented. Àìbá wọn síbẹ̀ láìbá wọn dá sí ló fà á tèmi náà fi ń sọ̀rọ̀ lórí ẹ̀. Ìkọ̀rọ̀ tí mò ń sọ yìí nìkan document ni, documentation ni, torí mo mọ̀ pé àwọn ọmọ mo nínú ọlá Ramon títí tó ń pera ẹ̀ ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ṣó yẹ kó ya wèrè. Mo mọ̀ máa dárúkọ ẹni for record purpose, torí ta bá ń sọ pé ṣó yẹ kó ya wèrè, àwa ìsìn la mọ̀ pé wọ́n ni, ṣùgbọ́n àwọn generation mi tó ń bọ̀ tó máa wo fídíò yìí, wọ́n lè máa mọ̀. Mo nínú ọlá Ramon títí ọlá tó ń pera ẹ̀ ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀, tí àwa mọ̀ sí ṣó yẹ kó ya wèrè, ọmọ ìyá alábìísíwín, ẹ̀wọ̀n wọn ní gbogbo yín máa kú sí. Àtiwọ́ tó ń pera ẹ ní Dúpẹ́ Onígèlè, Dúpẹ́ Onítìrí Abíọ́lá, gbogbo yín máa ṣẹ̀wọ̀n lọ́kọ́ sílẹ̀ tí ẹ máa wọ́ọ̀sì ju tAbíọ́lá lọ. Ó láyàláyà inú kò sí kò sí àwọn tó ipò tí rí pàwọn èèyàn pọ́ wà desperate láti gbalẹ̀ olómìnira pé kí a lè dá dúró padà, kó wá ń take advantage wọn, kò take wọn for granted, òun scam wọn. This is new ITT, International Thief Thief. Ẹ ṣé, adúpẹ́, thank you, I love you all. Ẹ má gbàgbé láti bá mi share, like, comment, kẹ́ dẹ̀ bá mi subscribe. I love you ma, I love you sirs, thank you very much.